Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀gbọ́n mi lọ́dọ̀ kìkì àkọlà ní. Yorùbá mi kí ní ìtìkó náà. Òkìkí Films. Ìgbà táyé sọ gbogbo Yorùbá fẹ́ràn òkìkí Films. Princess Adébísí. Ojú ọ̀pọ̀ rẹ̀ bí yóò ṣàlẹ̀ Adébísí. Ó fi pọ́nrọ́ òkìkí máa gbọ́rọ̀ lẹ́nu mi. Mínísì, ẹ̀gbọ́n mi kí mínísì sanwó àtúnṣe. Òkìkí máa gbọ́rọ̀ lẹ́nu mi o. Èèyàn kan ní kò kí alẹ́ sí. Kẹ́mi máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan ló wá kẹ́mi. Adéwálé súnmọ́ mi níbí. Adéwálé mi kú ìwé òṣèlú pẹ́. Adéwálé ọ̀tá ẹ̀rọ kò ìyá lọ́nà. Ìyá ẹ̀kọ́. Ẹgbẹ́ mi kí máa mọ ẹ̀kọ́ tó sanwó àtúnṣe. Ó ṣe rẹ̀sìpá. Súnmọ́ mi ní tòsí rẹ̀sìpá. Ẹgbẹ́ mi kí bàbá ńlá Yorùbá mi kí ìlú yẹ tó lọ́wọ́. Ọlọ́lá tó gbọ́ jù mọ́. Ó ṣe bàbá ńlá. Èyí tó wálé ní ìyá mi ò wọlé. Bàbá ńlá máa gbọ́ lọ́wọ́ mi. Ìyá ọlọ́lá gbajúmọ̀ mi. Ó ti mú ẹgbẹ̀rún kòkòrò ìwà lójú ìyá ìṣòro bàbá ńlá ọ̀rọ̀ àti àṣewárá ní Olúwa àwọn pé ọ̀rọ̀ àti ìyá sọ pé àwọn orí ṣe orí gbogbo fún tẹ́lẹ̀ bí àwọn orí ṣe orí gbogbo. Bàbá ńlá ọmọ kíndé wọn lórí yá. Akọ́niṣe orí ọ̀gbọ́dọ̀ kúrò. Akọ́niṣe orí ọ̀gbọ́dọ̀ kúrò. Ẹgbọ́n mi kí bàbá ńlá dé wá lẹ́nu yẹ kó ṣe. Gbé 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 Fúnkẹ́. Bàbá ńlá bá mi kí dé wálé lúyẹ́. Gbé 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 bàbá ńlá. Adéwálé. Ìyá kò náwó. Déwálé. Déwálé o. Déwálé óyá ó gbà mí o.
Owó ti bá mi, wọ́n dúpọ̀dù wọ́n pé wá àwọn eléyìí ò ṣẹ́rú owó.
Ìyá wọ́n bá ti gbọ́ mi àtòrí ṣe.
Àwọn àdàbí ẹni bá wọn ló ń tẹ̀wọ́.
Tẹ́mi bá ti ra wọn tèmi nígboro.
Gbogbo mi ti sọ̀rọ̀. Yóò máa sùn, àgbọ̀gbọ̀, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀.
Déwálé kì í ṣe ìmọ̀ ṣe. Ìyá kì í ṣe agbára mi. Déwálé kì í ṣe ìgbòmí. Òkìtá ẹ̀sìn rẹ̀. Ẹgbẹ́ mi kí ló yẹ kì í ṣe. Déwálé mo kọ́ lóde òní.
Ṣé màmá newborn baby bó ṣe wù mí torí ọ̀la? Àti sáré yálà nù tẹ́lẹ̀ nù
Ẹlẹ́nu
torí Ọláwùmí.
Ìwọ náà rẹ̀ táyé tí òpin ní jásí.
Wùmí.
Ìwọ náà rẹ̀ tẹ́ni kò lè jẹun kankan mọ́. Olúwa má ṣe ó sọ mí lọ nínú.
Wùmí torí ọlá.
Òfin àbí àmì ògbó, ọ̀rẹ́ mi ò gbà. Ó gbọ́ pé máa bí o.
Torí ọlá.
Ṣìbí ilé ògbó.
Wùmí.
Ó ti gàrí wá sí kó.
Àmẹ́yọ̀. Wùmí ó yá jẹ́ ìwọ kọ́.
Ọlọ́run ni o.
Ìwọ kọ́ Wùmí. Ó tún gbé bọ́dì. Torí ọlá.
Ọlọ́run
Ọwọ́ Wùmí súkúsúkú sábà bí. Ọwọ́ ó ṣe kára tọ̀ lọ́mọ. Mọ́mí kí Wùmí torí ọlá. Ọlọ́ládé gbajúmọ̀ mi. Ọwọ́ ọṣẹ́ ọmọ tó dára ń tọ̀lọ̀ mọ́. Àwọn tí Wùmí torí ọlá. Àtúnṣe orí ọ̀gbọ́dọ̀ kúrò.
Àtẹ̀ríṣe orí ọgbọ́dọ̀ kúrò.
Wálé. Ọwọ́ ọmọ tó gara tọ̀. Àwọn torí ọlọ́mọ mọ́rọ̀ dé o. Ẹkú ìgbàdùn àtòríṣe. Bàbá nígbà tí mo
Rí bẹ́ẹ̀ ṣe fún.
Bàbá nígbà tí mo rí Ọwọ́ bàbá nígbà tí mo
Bẹ́ẹ̀ ṣe tán. Rí bẹ́ẹ̀ ṣe tán. Mo wá sọ̀rọ̀ pé ọ̀pẹ ló yẹ. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tán.
Ọwọ́
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tán.
ọtí kọ̀ǹpútà.
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tán. Mo wá sọ̀rọ̀ pé ọ̀pẹ ló yẹ.
Wùmí gbọ́ná àwọn tó kú ẹ àtàwọn tó yìn. Sọ pé
Ẹ kú iṣẹ́ gbogbo ìlàkí, ẹ kú ọ̀rọ̀ wa tẹ́ ẹ gbé sórí ẹ ó ṣe débi èrè.
Àṣọpọ̀ lórí ó pọ̀ ó pọ̀. Àwọn táwọn ẹ̀wọ̀n mi, àwọn tó kú ẹ àtàwọn tó yìn ẹ sọ pé
Ẹ kú iṣẹ́ gbogbo ìlàkí, ẹ kú ọ̀rọ̀ wa tẹ́ ẹ gbé sórí ẹ ó ṣe débi èrè.
Ọyọ́ gbé bọ́dí. Òkú tó ti kú.
Kò lè gbé bọ́dì sókè.
Torí pé mo bàbá gbé bọ́dì. Wí.
Òkú tó ti kú kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà gbé bọ́dì mímọ́ lọ́rùn ọba.
Ó ti mú ẹgbẹ̀gbẹ̀ gbogbo ọwọ́
Ìbànújẹ́ gbàgbọ́.
Ó jẹ́ kọ̀mpútà. Ẹ bá mi kí kọ́pẹ́ píjọ ọ̀gá wa. Àlájì Rasaki mi. Èrè bá mi kí promota mi o. Ọ̀gá mi látàyé alálùmọ́lẹ̀ gbogbo lókè ẹ. Corporate Pictures. Àwọn kan lọ́dà ẹ kí ló ń ṣe wọ́n o.
Wọ́n ti ń sọ̀rọ̀ bí Elédùmarè ló dá.
Àwọn kan ṣe kọ́ńtà kọ́ńtà kọ́ńtà. Nítorí ọlọ́jà àwọn kan lọ́dà ẹ ṣé pé kúlẹ̀ àwọn kan lọ́dà ẹ wọ́n yé sọ̀rọ̀. Àpapọ̀ ló wà. Ó bàbá Zion ní ìgbàdùn àtúnṣe.
Owó màmá sáré ọ̀nà o. Ẹ bá mi kíkẹ́ ọkọ̀ fún náà. Àpapọ̀ lówó àwọn kò ti sọ.
Bàbá ńlá.
Àpapọ̀ lówó àwọn òṣè. Àpapọ̀ lówó àwọn kò ti sọ. Àwọn tó ọ̀gá ńlá. Pàṣùpà. Oúnjẹ kọ̀ǹpútà. Oúnjẹ kọ̀ǹpútà màmá rẹ̀ o. Oúnjẹ kọ̀ǹpútà màmá rẹ̀ o. Ó ṣe Mr. Chameleon. Ó ṣe mọ́tò mi. Aisha, ìjọsìn mi ní pèsè ọ̀yà. Ọ̀yà bá mi dẹ́rù mi bàbá o. Bá mi dẹ́rù mi bàbá o. Kẹ́mi ìyá oṣù. Jọ́kẹ́jì kan. Bá mi kí jọ́kẹ́jì kan. Jọ́kẹ́ mi rí. Ó ṣe jọ́kẹ́ bèbí o. Jọ́kẹ́ bèbí o. Bá mi kí àpápá lọ́wọ́ Àṣà. Adéwálé súnmọ́ mi nítòsí, bá mi kí jọ́kẹ́jì kan. Àpápá lówó wà, bá mi kí Adéwálé. Gbogbo tí mo dúpẹ́ lórí màlúù. Àpápá lówó wà, ẹ bá mi tọ́jú Adéwálé. Adéwálé, bá mi kí jọ́kẹ́jì kan, àfijọ́ ní sinimá. Kẹ́mi, èèyàn tó lọ ayé wá sí Kẹ́mi. Àwọn tí Jíbọ́lá, Jíbọ́lá bọ́ sínú ọ̀gá ńlá. Yorùbá mi kà lọ o, sáàgbé. Lọ́wọ́ ìyá ti tún ṣẹ́ pín. Àti tún lé pín. Agbára pọ̀ lóṣòdì o. Àìsàn lẹ́rìí ẹ̀ o, ẹ bá mi kí Adéwálé. Olóko dáná mi kẹ́ni òtẹ̀kọ́ o.
Olóko wọ́n fàyà.
Bí wálé wálé màmá rẹ̀ o. Wálé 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 màmá rẹ̀ o. Láti tó yẹ tó ní ṣe. Olóko dáná bẹ́ẹ̀ni bá ti rán ọmọ tèmi ní àwọn yóò kó mi ti sọ̀rọ̀. Bámi kí Kẹ́mi kó lè dé, bámi kí Déwálé mi lóye. Adéwálé. Àlájì Déwálé, Déwálé mi ní ẹ̀kọ́ ṣe. Déwálé sọ pé Ọlọ́run tó. Àṣẹ ẹwà property tó kù, Déwálé lúyẹ̀. Ẹwà property ṣálá wọ́n tà.
Ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi. Ẹ bá mi kí bàjẹ́ tó náwó, èèyàn kẹwàá máa bá ti lò ó. Ẹ bá mú ìjọba fún ìlànà àdójúṣe. Òkìkí Films, bá mi kí máa jẹ́. Bá mi tọ́jú òkìkí ọmọ láyọ̀, ìwà property. Ṣé bá ti fẹ́ ra lẹ̀ lọ́mọdé? Àti ṣáàtú fún mi. Olúwa oṣù. Adéwálé, ẹ bá mi tọ́jú Aláàjì Adéwálé. Bá mi kí máa jẹ́ etí inú. Tí láìpẹ́ yìí bá ti jáde, ẹ bá mi fọ́wọ́n tèmi. Ewé property, ó ralẹ̀ ó kọ́lé. Ẹ bá fẹ́ ra lé o,
ẹ bá fẹ́ ra lé o.
Ẹ ké sí AY Property.
Ẹ bá fẹ́ ra lé o.
Ajá. Àbíkọ́ kìjẹ̀bú, àfijọ́ ní sinimá. Ajá nígbà kan ìgbà kan láti ọwọ́.
Ìgbà kan rí.
Túndé Fọlá
tí wọ́n ò sí ìjẹ́ni ọ̀. Kò sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n lásìkò lásìkò.
Aláàjì rí ẹ.
Ló máa fi ìgbà
Máa jẹ́
tí wọ́n ti wá jẹ́ ní ọ̀. Ọlọ́run ló wá lọ́wọ́.
Ẹni tó forí ẹni pì ó.
Ẹsẹ̀ ọ̀gbìn ló jẹ́wọ́.
Láàrin.
Ó ṣọ́ra ó wá máa fún
Bàjẹ́ tọ́jú Aláàjì Adéwálé, Adéwálé ló yẹ kí o. Ọmọ ìtọ́jú máa jẹ́ tó lọ. Máa jẹ́ báyìí tó gbóògùn tí ẹ ò jẹ́ kí
Ó ṣọ́ra ó máa bá
Kúnlẹ̀ fún súnmọ́ mi ní tòsí òkú. Àti Adéwálé, Adéwálé ló yẹ kó lọ. Kúnlẹ̀ ọmọ Ọlọ́run tó. Àwọn òkìkí Afọláyan Ọlọ́run bá. Bàjẹ́
ayé bá.
Adéwálé
ó fọ̀rọ̀ ṣe.
Adéwálé
Ó fàyè ṣàpótí ìfẹ́.
Bàjẹ́ Bàjẹ́ bóyá ẹni tí ó ní jẹ́ dúpẹ́,
ẹni tí ó ní jẹ́ dúpẹ́.
Sílẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ fi. Ẹni tí ó ní jẹ́ dúpẹ́. Adéwálé àwọn kọ́ lọ́la. Ẹgbẹ́ tó kìkì Afọláyan. Agogo etí inú. Wọ́n láwọn star crew ló fẹ́ jó. Star crew yìí
ti gbogbo wa ní. Tó wá gbé lọ́mọdé. Torí kò sí ibòmíràn tí a lè lọ.
Òkìkí
àjò lè dàbí ilé. Ẹ̀ka ká sọ̀rọ̀ pọ̀ ká bímọ ṣọ̀kan.
Òkìkí máa gbọ́rọ̀ lẹ́nu àtúnṣe. Ó yá lè lè lè. Ọmọ ẹ̀ bàbá tó ẹ̀wà wà. Òkìkí ò. Ọmọ ẹ̀ ẹ̀wà wà. Ẹ̀wà wò. Òkìkí. Òkìkí.
Ẹ bá mi kí lè rí jẹ́ o. Gbogbo mẹ́ẹ̀kan ìlé lóko. Wọ́n ṣe lè rí jẹ́ o. Àfikún onílé kan tún náà. Ó ti mú mi gbàgbé. Ìjẹ̀bú. Gbogbo tí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.